Àṣàyàn ẹ̀kọ́ ẹ̀kẹrin irú rẹ̀ ní ìrántí ọ̀gá àgbà iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ asọ̀rọ̀mágbèsì ti ìjọba ìpínlẹ̀ Ògùn OGBC, ìyẹn Olóògbé Dèjì Akínwùmí, ni ó fa àpéjọ àwọn èèkàn nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ láti gbé ìmọ̀ kalẹ̀ láti mú ìlọsíwájú bá iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lápapọ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ rẹ̀ lórí àkòrí ẹ̀kọ́ náà tí a pè ní "Ipa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ nínú ṣíṣe àfihàn orílẹ̀-èdè àti ìdàgbàsókè rẹ̀", Ọ̀gbẹ́ni Òkúnlẹ́yẹ ti ẹ̀ka ìròyìn iléeṣẹ́ amóhùnmáwòrán ti ìjọba àpapọ̀ NTA ṣàlàyé wípé àwọn akọ̀ròyìn ní iṣẹ́ tó jọjú láti ṣe láti ara líla àlàkalẹ̀ fún ìjọba ní gbogbo ìpele, tí ó sì gba àwọn akọ̀ròyìn ní àmọ̀ràn wípé kí wọ́n máa ṣe iṣẹ́ wọn bí ó ti tọ́ àti bó ti yẹ. Àwọn tí wọ́n tún sọ̀rọ̀ níbi ìjókòó yìí ni wọ́n dorí ọ̀rọ̀ wọn kọ àwọn ìpèníjà tó ń kojú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, tí wọ́n sì bọ̀ wípé sísan owó oṣù tó jọjú fún àwọn akọ̀ròyìn yóò lè mú kí wọ́n ṣe iṣẹ́ wọn láìsí ìbẹ̀rù. Àwọn alẹ́nulọ́rọ̀ mìíràn tí wọ́n wà ní ìkàlẹ̀ àti àwọn ẹbí olóògbé ni wọ́n sọ dáadáa nípa ìgbé ayé Ọ̀gbẹ́ni Dèjì Akínwùmí, bí ó ti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ títí tí ó fi dépò ọ̀gá àgbà fún iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ asọ̀rọ̀mágbèsì ti ìjọba ìpínlẹ̀ Ògùn, ìyẹn OGBC. Adelé iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ amóhùnmáwòrán ti ìjọba àpapọ̀ NTA Abẹ́òkúta náà bá wọn wà ní ibi ìjókòó náà.
Ìgbẹ́jọ́ ẹ̀rọ sọnù kò ní lè máa wọlé o.
Rasheed Junaid ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.